Ọ̀sẹ̀ tó kọjá, mo rántí wípé mo kọ́ yín ní English language. Ok, so ta ló lè sọ̀túnmọ̀ noun fún mi?
Noun is action word. Àfàsẹ́fẹ̀tẹ̀fẹ̀.
Sẹ́mi lọ́ọ́ fọwọ́ mu ni àbọ̀ lọ́ọ́ faramọ́ lórí ibú olùkọ́ tó sẹ́ kórí burúkú wọnú ìlú tó jẹ́ pé kọjá ríra mọ́.
Kì í ṣe pé mo fẹ́ fọwọ́ mú olùkọ́ o, ẹ̀kọ́ ni mo fẹ́ fọwọ́ mú.
Sọ́ọ̀ lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀.
Èmi àsùnlé tó gbóge tó gbafẹ́ tí ò gbọ́ pa.
A máa nílò àti ṣe àpèjúwe pressure yìí kó lè bá wọnú ọpọlọ ẹ lọ. Ó yá, dìde.
Ṣọ́ọ̀tì tí wàá lè kó yọ díẹ̀ sókè ní pressure.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣàmì jẹ́ kẹ́ ẹ mọ ẹran mi sẹ́nu kẹ́ ẹ pa tipa.
Èmi rẹ̀ ti ń fẹ́ra wa láti bí ọdún 4 kó tó di pé tíṣe olórí burúkú dénú ìlú.
Tọ́lá máa tẹ̀ ń wò yìí, fẹ́jì ni. Fẹ́jì.
Lẹ́yìn tó ti fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ tí a mọ̀ pé mo lọ́ọ̀rẹ́ mi ni. Ẹ ìwọ̀nba tó sì sojú mi pé àọ̀rẹ́ mi dákun fún mi láyè o, mo lálejò tèmi náà sì mọ̀ pé bí ọmọ ló jẹ́ sí mi, tó jẹ́ pé mò ń yẹra, mò ń yẹra, mi ì yẹra rárá. Tí bá sì kà ó sì lọ bí 144 something.
Tí wọ́n sá ọmọ mi.
Ní sísá ìgbà mi gan-an máa sára wọn lẹ́ẹ̀mẹ́fà pàdé.
Àsásùnkún ló máa jẹ́ o.
Your daughter seated here, she is a flibbertigibbet, rambunctious human being, adamantine brutal situation, and that is psychologically affecting her adrenocorticotropic hormone.
Mo ràgbà fún ọ ní yí ọ. Èmi
Ṣe rí àti kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kí wọ́n mọ̀ ọ́ sọ, kí wọ́n mọ̀ ọ́ kà. Èmi kì í gbowó.
Kan yín náà, what is a no?
Kí ni jẹ́ náà?
Orí yín ti kú.
Aláti ṣe ara wa ni ó máa ti ṣe ara ẹ̀.
Kí la fẹ́ ṣe báyìí?
À ń ta lè ṣe wà.
Irú omi wo ló wá ń dùn mọ́ mi lẹ́nu látòkù?
Ẹ ìtọ̀ kọ́lẹ́rà mi ni.
O ní sí orí, ah sorry, o ní sí orí burúkú.
What exactly is your problem? Kí ló ṣẹlẹ̀ gangan?
You see this girl?
I'm a woman.
Ìsì wàkàwàkà lórí mi. Ìsì wà ń tẹ̀ mí lọ́fun. Ìsì wà ń tẹ̀ mí lọ́rùn. Ọmọ wẹ̀rẹ̀ yóò fà sọ̀yà mọ́ lọ́rùn. Ìsì pè mí.
Ìsì náà tutọ́ sí mi lójú. Ìsì náà ha kẹ̀lẹ̀bẹ̀.
Ó kì í ṣe gbòòrò,